Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní rún gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá wo bàbá wa Ọbásanjọ́. Bèbí mi ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a ò sílé ayé wa, ìlú la ṣì yà. Tọ́pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, tó máa ní ẹ Nàìjíríà ṣì máa dá, ẹ ò mọ̀ pé ìlú la ṣì yà. Ǹjẹ́ ẹ gbọ́ wípé bàbá Ọbásanjọ́, tẹ́ ẹ ṣe mọ Ọbásanjọ́ bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé ọ̀rọ̀ bàbá ó dàbí pé wọ́n tún ti fẹ́ kẹ̀yìn sí Yorùbá o. Àkọ́kọ́ ni pé níbi tí ọjọ́ ìbí tí bàbá ti give speech tó ti sọ̀rọ̀, so àṣé bàbá gan mọ̀ pé kò ń ṣe original Nàìjíríà gangan gan la wà yìí. Ibẹ̀ ni bàbá ti jẹ́ kó yé wa pé ṣé ẹ fẹ́ gbọ́, kò ń ṣe orílẹ̀-èdè tọ́lọ́run ordain fún wa leléyìí. Wọ́n ní kò ń ṣe ètò Ọlọ́run fún wa leléyìí ní Nàìjíríà. Kẹ́ lè mọ̀ pé a ò sílé ayé wa, ìlú nìkan la ṣì yà. Òun ni bàbá Ọbásanjọ́ gan tó ti ẹnu wọn bọ́. Bàbá dẹ̀ tún máa sọ, kò dẹ̀ tún ṣe pé a ṣìlúyà o, àwọn olórí la ṣìyàn. Bẹ́ẹ̀ ni àwọn olórí òun la ṣìyàn. Torí ńgbà tí bàbá máa sọ̀rọ̀, bàbá jẹ́ pé wá pé a ṣe orílẹ̀-èdè yà, wípé ó kàn jẹ́ pé kì í ṣe orílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́ fún wa òun leléyìí. Bàbá Ọbásanjọ́ ní kì í ṣe orílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́ fún wa leléyìí. Inú mi ti ẹ̀ dùn. Ibi tó tiẹ̀ fi wá gbé dé yẹn, ibi tó tiẹ̀ wá gbé dé yẹn ló ti dà. Wọ́n wá tún jẹ́ kó yé wa wípé àwọn olórí ní main problem, àwọn olórí ní main problem, wípé àwọn olórí wa la ṣìyàn. Ìbéèrè tèmi ni pé tá a bá fẹ́ sọ pé ká bẹ̀rẹ̀ látàwọn olórí tá a ṣìyàn, ẹ mọ̀ pé bàbá Ọbásanjọ́ náà ò ní kéré lára àwọn olórí tá a ṣìyàn, àbí? Torí ńgbà tó ń sọ pé àwọn olórí la ṣìyàn, á jẹ́ pé àwọn náà pẹ̀lú olórí tá a ṣìyàn, á jẹ́ pé àwọn náà pẹ̀lú, torí àwọn náà ti darí ìlú, tó dẹ̀ jẹ́ pé a kò lè sọ pé ipa mélòó ni wọ́n kó sí orílẹ̀-èdè Yorùbá, pàápàá jùlọ ipa wo ni wọ́n rí kó. Now bàbá Ọbásanjọ́ ti wá sọ̀rọ̀, wọ́n ní olórí la. Torí tá a bá fẹ́ sọ, bàbá ṣe ẹ̀ẹ̀mejì, tó dẹ̀ jẹ́ pé ipa kí ni wọ́n rí kó, torí wọ́n sọ pé àwọn olórí la ṣìyàn. Àwọn olórí kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ̀kan lèmi ìṣúná wọn bẹ́ẹ̀, àwọn tó ṣe lẹ́ẹ̀mejì, ipa wo ni wọ́n rí kó? Pàápàá jùlọ bàbá sọ̀rọ̀, wọ́n ní ẹ is more in Nigeria than Yorùbá, pé àwọn prefer Yorùbá Nàìjíríà, àbí ẹlẹ́gbẹ́ pọ́ ti kẹ̀yìn sí Yorùbá ni, páwọn prefer Nàìjíríà ju Yorùbá lọ, ó rọ àwọn lọ́rùn, àbí ẹ̀yin náà wá rí ṣe rí ìdí tá a fi sọ. Because Bàbá Ọbásanjọ́ ní is more of Nigeria than being a Yorùbá man. So ipa wo lẹ̀yin náà ti wá kó gẹ́gẹ́ bí olórí tá a ṣìyàn, torí ẹ̀yin náà máa pẹ̀lú àwọn olórí tá a ṣìyàn. Torí náà bàbá ń sọ̀rọ̀ sí yẹn, ṣé ká sọ pé bàbá ń dọ́gbọ́n jọra wọn ni? Torí àwa gan ò rí ipa ńlá pàtó kan tí wọ́n kó. Torí tá a bá fẹ́ sọ, ètò ààbò yẹn ti kọ́kọ́ mẹ́hẹ̀ẹ́. Ètò ààbò ti mẹ́hẹ̀ẹ́ débi-débi wípé ẹ̀mí àwọn ará ìlú gan ò dè mọ́. Ẹ̀mí àwọn ará ìlú ò dè mọ́. Ẹ wá wo bàbá tí wọ́n á ṣe, wọ́n á da blame lórí àwọn olórí tó jẹ́ pé àwọn náà pẹ̀lú insecurity sí ó ti di wàhálà. Ẹ wá wo ó, àìpẹ́ aláìpẹ́ ni bàbá Tinubu jáde. Torí mo mọ̀ pé mi ò rò bí bàbá Tinubu wo àwọn woro sí woro. Torí nígbà tí bàbá máa sọ̀rọ̀, bàbá ń fi ń jẹ́ kó yé wa pé insecurity ti lọ pátápátá o, ipò ti lọlẹ̀, kò sí pé wọ́n ń jíyàn gbé mọ́. Ìṣọ́kì ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ pé bàbá Tinubu sọ pé wọn ò jíyàn gbé mọ́. Ẹ jọ, àwọn tó ti gbé lẹ́nu jọ́ bẹ́tà yìí, ẹ jọ, ṣé kò sí lára wọn ni? Torí bàbá ní pé insecurity ti lọlẹ̀, pé ó ti level dáadáa, kò sí wàhálà mọ́. Irọ́ nìyẹn o, gbogbo wa la mọ̀ pé irọ́ ló fi yẹn pa. Ẹ jọ, ìbéèrè mi ni pé informant tó ń fún bàbá Tinubu ní update, ó dàbí pé wọ́n ti wà outdate o, wọ́n ti wà out of, wọ́n need láti update. Torí Tó bá jẹ́ pé wọ́n wà updated ni, wọ́n máa mọ̀ pé back to back ní ẹ̀sùn ìjínigbé, agbésùmọ̀mí, wọ́n ti di legal business. Ìyẹn ní kankan, bàbá gan, bàbá Tinubu gan, wọ́n máa padà ṣẹ́rí gbogbo àwọn olórí, gbogbo àwọn olórí ẹlẹ́sìn, gbogbo àwọn ẹlẹ́sìn. Ó yẹ kí bàbá ṣe thorough investigation lórí gbogbo wọn, kọ́dẹ̀ ṣe kí ni kọ́ máa fi tojú tìyẹ́ ríran, torí àwọn gan ti ya ẹ̀hànnà. Àwọn ẹlẹ́sìn kọ́, àwọn yẹn náà ti wá sọ ọ́ di yam pepper scatter scatter, ó ti wá fọ́ká. Torí mi ò mẹ́ni tó fún wọn formation pé ìgbà kò sí ìjà mọ́, kò sí pé bóyá olè jà bí agbésùmọ̀mí tàbí ajínigbé, ó pọ̀ o. Wá wo bí gbogbo ẹ ṣe di yam pepper scatter scatter, iṣu ata yànyàn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kàn jẹ́ pé wá pé à ṣe é rí Yorùbá Nation ó máa wáyé tí ọwọ́ ọ̀tá kankan ò ní lè dá dúró. Bàbá, ẹ má jà parọ́, ẹ̀yin náà pẹ̀lú àwọn tó bà orílẹ̀-èdè jẹ́. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn tó bà á jẹ́. Ṣé ká sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ jí ni? Torí mo mọ̀ pé ẹ mọ òótọ́, ẹ mọ ojúṣe bẹ̀, ẹ kò fẹ́ tẹ̀lé ni. Nigeria is now a haven to criminal, tó jẹ́ pé ìlú àwọn ọ̀daràn ni látoríṣiríṣi ìlú. Kódà bàbá Tinubu gan, apá wọn gan ò fẹ́ ká a mọ́. Bẹ́ẹ̀ ni, apá wọn gan ò fẹ́ ká a mọ́, nítorí ó ti kọjá táwọn gan lérò. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin gan pẹ̀lú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí tẹ́ ẹ bá ń sọ pé àwọn olórí, ẹ̀yin náà pẹ̀lú ọ̀kan nínú wọn. Gbogbo yín pátápátá, Ọlọ́run máa bí yín o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa bí yín. Bàbá Ọbásanjọ́, ẹ wà lára àwọn olórí tí kò tó ìlú dáadáa. Bẹ́ẹ̀ ni, torí tẹ́ ẹ bá nawọ́ bú èèyàn kan, ẹ rántí pé ẹ̀yin náà ti ṣe lẹ́ẹ̀mejì tá ò sì dé kankan tẹ́ ẹ rí ṣe. Yorùbá Nation nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ. Ìbùkún ní fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni o, bàbá Ọbásanjọ́ tún fẹ́ jẹ president Nàìjíríà ni, àyí tó ti jẹ́ gan àrójútù. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. Àbí ká sọ wípé bàbá Ọbásanjọ́ fẹ́ máa da blame lórí àwọn tó ti lọ? Bẹ́ẹ̀ ni, torí bàbá Ọbásanjọ́ fẹ́ máa da blame lórí àwọn tó ti lọ. Àgàgà kọ́dẹ̀ mójútó àwọn ẹ̀sìn, àgàgà àwọn mùsùlùmí, Islamic, aláwọ̀ funfun, gbogbo wọn pátá ní kọ́ ni pé wọ́n mójútó. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé God bless you, Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.